Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Everybody ló ń pariwo. Ọlọ́pàá sáfì kékeré. Wọ́n ní wà ní mo dá ṣáínà ọ̀pá sáfì kékeré.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Every time. Wọ́n bá sí kékeré. Ọba sáfì múra sí kékeré. Egunjọbí. Wọ́n ní kí ẹ ọba sáfì kékeré. Ìjọ ìjọ ìjọ. Abíọ́dún Ìṣọ̀lá o. Ọmọ wa ní kíkọ́ àti ní Ìṣọ̀lá. Adéyẹmí ní èdè ìpàdérò ní ìsàlẹ̀ òsì. Ọmọ lọ́yẹ̀ àti ìgbọ̀kẹ̀. Ọmọ ṣe bí ọ̀lẹ́ malẹ̀ lólùyọ̀ lélẹ̀. Adéyẹmí ọmọ èdè ìpàdérò. Ìbẹ̀rẹ̀ yìí ti ṣe alábàbí. Odò níbi tí ó ti ṣe. Gbogbo wa la ní foundation. Wàsíù ìgbé ọ̀hún. Bí òkú lé ní bàbá rẹ̀. Ìṣọ̀lá mọ́rẹ̀ ìgbàlérò. Ọmọ akọ́ta ẹ̀láyé. Alákẹ́ni àgbàjà àjà lámọ́lámọ́. Ìṣọ̀lá adé. Ọkọ̀ sí ìbátò ọ̀la yíká. Bí ẹni Ìṣọ̀lá o. Ọ̀rọ̀ tí wọ́n náà bí ọdún. Ó tún sọ pé nínú òfin Èkó, lẹ́yìn ọba tí talẹ̀, bí ọba ń talẹ̀.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ní táyìtì yìí, ó lẹ́nu ibẹ̀ ọba ní Abíọ́dún. Nínú ní kí ẹ nínú mi. Nínú ọwọ́ Yusuf, ó ní kí ẹ nínú mi.
Ọkọ̀ mọ́ríyá. Wọ́n ní ẹni sùúrù wíjì. Bàbá Fitz, Bàbá Usman, Bàbá Taliani, Bàbá Àmìnà, Bàbá Rọ́nìmí. Àwọn láìláyà ọmọ ìyẹ́rọ. Báyọ̀ bá súnmọ́ lórí ìlú. Agbára ńlá. Níbi òṣèlú ni mo pariwo, mo pariwo lójoojúmọ́. Ọba tó ṣe ká síwájú ọ̀gá mi, àdé orí ọ̀kì. Ìdára wá ní púpọ̀ àdé orí ọ̀kì. Aṣáájú bá jọ lórí oṣooṣù ìdára ní ẹ̀mí púpọ̀ àdé orí ọ̀kì. Nínú nínú Abdulaziz ọmọ nìyẹn nínú nínú èèyàn pẹ̀sìdẹ̀ bá o. Ó ní kí n máa kí síkà ọba sábì múdà. Àfọ́.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó bá ìjọba nínú. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó bá ìjọba nínú. Àyà ọmọ òbí o. Ọmọ ìdìbò ni ó yọdún ìṣọ̀lá o. Ọmọ amọ̀ta ìyá Abíọ́dún. Ìyọdún ìṣọ̀lá ọmọ ìdìbò ni ó. Ọmọ ní ẹbí ọmọ ìyá kì í gbòkè. Ọmọ amọ̀ta ìyá Abíọ́dún. Alájà amọ̀ta ìmọ̀ òkì. Abíọ́dún kì í Abíọ́dún tó tán. Àmàkùn àkọ́ṣe ààrà ìdáramọ́ramọ́. Ìṣòwò adé, bàbá tàbí Yàmís, ọ̀gá bàbá Usman, bàbá tẹ̀lé Yàmís, bàbá Àyẹ̀ká, bàbá òbí Abíọ́dún, Bíọ́dún Ìṣọ̀lá ooo. Bàbá ní bàbá ṣáà kìíní tọ́pẹ́. Bàbá sẹ́yìn títí lọ́pẹ́. Bàbá Farúkọ pẹ́ ní. Bàbá Fatia, òkìkí ọpẹ́. Bàbá Fàwọn àṣìṣe. Ìṣọ̀lá ọmọ èyí bá yọ. Gbogbo ẹgbẹ́ Royal Pioneer, Truth and Love, wọ́n bá ní ìyẹn Ìṣọ̀lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.